Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn èdè pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò ní rún gbé sọnù bí òṣèbí mọ́. Gbogbo ọmọ Yorùbá, àṣé ológbò tó sùn bí ọ̀lẹ tí ẹ yé o. Bẹ́ẹ̀ ni tí ẹ yé. Àkọ́kọ́ ni pé ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín débẹ̀. Ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú ni mo mú wá fún yín o. Nítorí wípé àwọn bàbá wa lọ́tẹ̀ yìí wọ́n ṣe bẹbẹ. Àwọn bàbá wa ṣe bẹbẹ. Yorùbá ní yìnyínyìnyín kẹ́ni kó lè ṣe mí. Ọọ̀ni Ifẹ̀ òye, bàbá Ọ̀jájá kejì, Ọba Adéyẹyè Ògúnwùsì. Bàbá, mo kí yín o, kádé kó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ọba kó lọ kọrin kése. Pàápàá jùlọ, bàbá ṣe, wọ́n gbé ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ akin. Wọ́n gbé ìgbésẹ̀ tó túmọ̀ sí wípé ìgbésẹ̀ tó fi sọ fún àwọn ìjọba bàbá wa, bàbá wa Ọọ̀ni Ifẹ̀ àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kankan ni o. Níṣe ni wọ́n ti dìde, wọ́n ti dìde tagìrì lórí ọ̀rọ̀ Yorùbá. Wọ́n ti dìde ṣe bí akin lórí ọ̀rọ̀ Yorùbá. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti fún bàbá Tinubu àti Nàìjíríà pátápátá. Wọ́n ti fún wọn ní ọjọ́ 7 o. Bẹ́ẹ̀ ni, nítorí wípé wọ́n fún wọn ní ọjọ́ 7 kí Fúlàní fi kẹ́rù wọn lórí ilẹ̀ bàbá wa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti wá di gbàs gbòs. Mo ti sọ fún yín pé ẹ̀yin Fúlàní, ẹ máa tẹ́, ẹ tiẹ̀ ti ń tẹ́ ni, kò ṣe pé ẹ máa tẹ́ mọ́. Ó ti di gbàs gbòs, àwọn ọba wa náà ti bínú. Tí ẹ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni mo mú wá sétí gbọ́ pé àwọn ọba Ìgbò wọ́n bínú tó sọ pé àwọn fún Fúlàní ní 48 hours. Wípé bí bẹ́ẹ̀ kọ́, ní tójú wọn bá rí ni kó faramọ́. Tí àwa sì ń wò pé àwọn bàbá wa náà kọ́wọn náà dìde, kó ṣe bí akin. Tó jẹ́ pé àwọn gómìnà wọn, àwọn ọba wọn dìde. Ṣùgbọ́n náà àwọn ọba tilẹ̀ Yorùbá, Ọọ̀ni Ifẹ̀ òye pàápàá jùlọ, àti àwọn àgbààgbà májẹ̀óbàjẹ́. Bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà kílé má dàrú. Níṣẹ́ ló dìde tán ni o. Wọ́n dìde tán pé sẹ́ẹ̀, a ò fẹ́ Fúlàní lórí ilẹ̀ bàbá wa mọ́. Bá a ṣe fẹ́ kí ẹ̀yin àgbààgbà yẹn máa ṣe rèé láti fi lè dẹ́kun ìwà ìbàjẹ́ àwọn Fúlàní, láti fi lè jẹ́ kí wọ́n kò jẹ́ pé kó tọwọ́ ọmọ ọba aṣọ, láti fi lè lé wọn ni. Tó bá ṣe fẹ́ kẹ́yìn àgbààgbà ọba wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, bá a ṣe fẹ́ kẹ́ ẹ máa ṣe lẹ́ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Nítorí tẹ́ ẹ bá pa àwọn wèrè Fúlàní, tẹ́ ẹ ń pa wọ́n láyà, tẹ́ ẹ ń kó wọn láyà jẹ, wọ́n máa lè mọ̀ pé Yorùbá náà ò ṣe kí ni, wọn ò gbàgọ̀jẹ̀ mọ́, àbí gbàgọ̀jẹ̀ wọn ò gbàgọ̀jẹ̀, onígọ̀jẹ̀ ó máa gbé gọ̀jẹ̀ lọ. Ah, bàbá wa Professor Banji Akíntóyè, ibà akínyìn o bàbá wa, nítorí pé à ń ríṣẹ́ yín, ipa ribiribiribi tẹ́ ẹ̀ ń kó lẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ló hàn, gbogbo ẹ̀dẹ̀kẹ̀ nínú wa ń dùn sí, nítorí ìgbésẹ̀ ayọ̀ lẹ́ ń gbé. Gbogbo ọmọ Yorùbá, Ọọ̀ni ti bínú, gbogbo àwọn ọba, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti dìde pé sẹ́ẹ̀, a ò fẹ́ Fúlàní mọ́. Torí ẹ̀ la ṣe ń jẹ́ ẹ máa bá wa kọ sí comment section wípé say no to Fulani again on our land. Torí àwọn bàbá wa gan, wọ́n ti fún wọn ní ọjọ́ 7 kí Fúlàní fi kẹ́rù ẹ̀. Ẹ wo, Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ohun tó kù báyìí ni pé kí àwọn bàbá wa support, kí wọ́n dìde fún òmìnira wa pátápátá. Torí Yorùbá ní àìtẹ́yìn kálá dọwọ́ bò jẹ́, kí wọ́n dìde fún òmìnira wa pátápátá, kí wọ́n lè mọ̀ pé sẹ́ẹ̀ àní aláwọn àgbààgbà tó jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn. Torí táwọn bàbá yìí bá support bàbá wọn lóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kò ní lè jẹ́ kí àwọn ọ̀tá kọ́rẹ́nu ọ̀rọ̀ sí bàbá, kò ní lè fáwọn wèrè lágbára mọ́. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ah, inú mi dùn, inú mi dùn pẹ̀lú ìgbésẹ̀ táwọn àgbààgbà yìí gbé, pẹ̀lú ìgbésẹ̀ táwọn ọba wa gbé, nítorí wípé Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe nǹkan tá a fẹ́ ni. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n táwọn èèyàn sọ. Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́yé mi, òun ni ó dà pé nísìnyí la ṣẹ̀ṣẹ̀ ní àwọn àgbààgbà. Yorùbá Nation ló lè ṣe, no going back. Ọlọ́run amúadé ilẹ̀ ìlérí wa, amúadé lé ológo wa o. Olóyè bàbá Sunday Igboho ṣá, bákan náà wọ́n ní láti fi wọ́n sílẹ̀ o, he must be free, nítorí ó gbúdọ̀ jẹ́ iṣẹ́ tí orí rán pé ọmọ Adéyẹmọ gbọ́dọ̀ jẹ́ṣẹ́ tó rí rán pé o, nítorí orí ti rán láti gba Yorùbá Nation là kúrò nínú ogun. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bàbá Professor Banji Akíntóyè àti bàbá Olóyè Sunday Ìgbòho ṣá, wọn ò ń ṣe ọ̀daràn rárá rárá rárá, nítorí pé ìjà òmìnira ìlú ni wọ́n gbé. So fún ìdí èyí, ẹ má pè wọ́n lọ́daràn mọ́, ọmọ onílùú ni wọ́n. Tó yẹ láti sọ pé say no to Fulani and Aboki on Yoruba land. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Bákan náà, àkáǹtì bàbá Tinubu, à ń fi àsìkò yìí sọ fún yín pé àkáǹtì bàbá Olóyè Sunday Igboho ṣá, èyí tẹ́ ẹ freeze, ẹ bá wa sílẹ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ bá wa ṣí sílẹ̀, nítorí kò ń ṣe ọ̀daràn, kò kí ń ṣe ọ̀daràn rárá. Á dìde ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni. Òun ni bàbá wa Olóyè Sunday Igboho ṣá àti bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ máa bá wa kọ síbẹ̀ wípé freedom for Olóyè Sunday Igboho ṣá. Yorùbá Nation gbọ́dọ̀ kúrò lọ́ndà one Nigeria, because a ní iṣẹ́ tẹ́lẹ̀dùmarè gbé fún wa tá a gbọ́dọ̀ parí. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ ọmọ Adéyẹmọ níṣẹ́ tí ó gbọ́dọ̀ parí. Nǹkan tá a fẹ́ máa gbọ́ lẹ́nu ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá nìyẹn. A dúpẹ́ o pé ẹ tiẹ̀ ti ń gbé ìgbésẹ̀ akin, ẹ ti ń gbé ìgbésẹ̀ tó dára, ìgbésẹ̀ tó dùn mọ́mọ Yorùbá nínú, torí inú gbogbo wa rí lè dùn sí ìgbésẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Lágbára Ọlọ́run Èdùmàrè, Ọlọ́run á kó wa dé ilẹ̀ ìlérí wa láṣẹ Èdùà. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ìyá mi, bàbá mi, ẹ bá mi bó ẹ bó kó lọ fà, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Làbí sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, atẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. La fi ń kí yín wípé ó dàbọ̀.